Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òrìṣà! Ẹrù jẹjẹ fún gbogbo lẹ̀kílẹ̀. Oṣù olé nítorí rẹ níbi ìgboro làyìnlá ń ké wọlé ìgboro. Mùsùlùmí nítorí rẹ níbi ìgboro làyìnlá ń ké wọlé ìgboro. Kìrìsìtẹ́nì nítorí rẹ níbi ìgboro làyìnlá ń ké wọlé ìgboro. Oníṣẹ̀ṣe bá torí rẹ níbi ìgboro làyìnlá ń ké wọlé ìgboro. Àbọ̀kú ọdún, àkú ọdún, ẹkú yèlé. Ojú wọn ló mọ ọdún o. Kò sẹ́ni tó mi èso ò lè ṣe o. Tẹ́lẹ̀ ní oṣù òré dánwò. Láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, ọkọ síyàwó, ọba sọ́ba, ìlú sílùú, kò sẹ́ni tí ò lè dà láàmú. Àfẹni tó bá mọ tèmi lè sùn sójú o. Ẹ wá tẹ̀kọ́ òṣìdànù ẹlẹ́kùn òní ṣe gbogbo yín o. Ẹ tẹ̀kọ́ òṣìdànù ẹlẹ́kùn òní ṣe yín o. Ẹ wá gbọ́ olókun. Ẹbí rẹ̀ ọmọ o. Wàá pẹ́ bí wọ́n bá ṣe pẹ́. Wàá dàgbà bí ara rọ̀. Gbogbo èyí tẹ́ wá bọ́ lọ́kùn sọdún lónìí. Tẹ́ wá bọ́ lọ́kùn sọdún lónìí. Ẹ máa ṣàdúrà pé Elédùmarè tó fi omi òkun dábìrà kó fọ ayé yín dábìrà rere. Ẹ máa ṣàdúrà. Olórí, wàá pẹ́ mẹ́, ikú òní ọ̀pá, àwọn òní ó ṣe, náà ní pẹ́lẹ́ bí ìṣe ọ̀, wàá dàgbà dára ọ̀rọ̀, wàá pẹ́ tó pẹ́ ṣe pẹ́. Wọ́n kí yóò ẹbí ẹ̀sìn náà lú. Ìbílẹ̀, wàá pẹ́ fún ọ bàbá, ìṣẹ̀ṣẹ̀ máa jù ọ́ ni. Ẹbí ẹ̀sìn náà lú, yàmúlẹ́kùn bàtà, ọ̀bẹ́lẹ́kùn sunkún lẹ́nu ọ̀bẹ́lẹ́kùn, ẹlẹ́kùn sunkún, máa wọlé bí sẹ̀jẹ̀. Wọ́n lè kọ́ ọ̀dọ́ mọ́tò lọ́dọ̀, mo lọ sẹ́yìn kò lóńgbọ́ mẹ́ta lóṣè. Bíbọ̀ tí wọ́n bọ̀, wọ́n bá nìyẹn sọ fún òpin wò wá, kó òun òsì fún mi. Ẹni èsù bá ṣe lórí wàhálà, ẹni èsù bá ṣe lórí ìdààmú, wàhálà ọwọ́ tó ń tóbi kò ní gbogbo tí yóò. Ó ní gbogbo tí yóò. Lórí ọmọ, lórí aya, ẹ̀ ní kábàámọ̀ bú. Ẹ wá tọ́ bọ̀bọ̀, ọmọ tó wú owó tó dá wá. Owó òní ìfẹ́ ní jáde. Ẹ wá mọ̀ ṣàdúrà sí pé táyé mi ó ní tìmọ̀ sí eré. Bí ayé bọ́sà sí tìmọ̀ sí eré, ó ti pèsè eré fásì olórí bí o tó pè lórúkọ. Bí o tó pè lórúkọ. Àti ọmọ kọjá pé wàá lè bàbá àwọn òbí sí ọ̀rọ̀ òbí ìdààmú lórí ọmọ, lórí aya. Ẹ gbọ́, lọ́mọdé. Oṣù ọ̀jájá lè yìí. Oṣù ọ̀jájá lè wọ̀ yìí. Ikú ò ní pa yín. Olórí, owó mi dà. Inú yóò dùn, ara yóò le. Olórí, inú yóò dùn. Wà pẹ́, wà pẹ́, nínú ẹ̀mí ẹ̀mí, àtọwọ́ àtọmọ, àwọn tó pàdé. Ìyá mi, wà pẹ́ nínú o. Ikú ò ní pa o, àwọn òbí ṣẹ́ o, ọ̀kadà, ọ̀kadà. Ẹ pàṣẹ ó di tó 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 orí ìwò rẹ ti bọ̀dẹ̀, ó di tó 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 orí ìwò rẹ ti, ó di tó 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 orí ìwò rẹ ti bọ̀dẹ̀. Ó di tó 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 orí ìwò rẹ ti bọ̀dẹ̀. Ìbọ̀dẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ṣé o, ẹ jọ̀ọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.